ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ asálátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad tóun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad dẹ́kúdọ̀ rẹ̀ asálátù Ọlọ́run ṣe ní èrè ń jẹ́ ayé tàlkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan wa. A kí ara wa ní gbogbo ibi tí a ti láǹfààní láti máa wò wá, kí Ọlọ́run kó kí ẹnì kọ̀ọ̀kan wa. Àwa kí ojúléṣẹ́ Sunna TV tí a ń bẹ yìí, àtọrọlọ́dọ̀ Ọlọ́run ìdàgbàsókè Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ ìbá wa mú bá ojúléṣẹ́ yìí. Gbogbo àwa tí àwa dúró nídúró pé yọ́ máa lọ sókè tá ń náwó tá ń nára, Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ ìkún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, Ọlọ́run mẹ́fẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa ńlẹ̀, Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ nǹkan wa, pàápàá jùlọ ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe tí wọ́n jupájú sẹ́ńlẹ̀ láti máa ṣe tọ́lọ́hun. Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀. Àlàáfíà tó péye Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ bá wa fi sínú àlámẹ̀rí yín, àlékún nínú ọlá, àlékún nínú àrísìkí, Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ bá wa ṣe fún yín, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwọn bàbá tí wọ́n sẹ̀yìn kalẹ̀ sáyé tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, àwọn Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Bẹ́ẹ̀ bákan náà, àwọn afá tí wọ́n bá wọn lò gbà, àwọn náà ni bàbá wa Sheikh Shitu Thani, Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ bá wa foríjì wọn. Àwọn tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọgbà Markaz, Ọlọ́run mọ́dákùn má jẹ́ ó bàjẹ́. Àwọn bàbá tí wọ́n di ọgbà náà mú léyìí tí fi ń ṣe é ṣe tí fi ń ṣe é wò, àwọn bàbá wa Dr. Abdulhamid Alawo, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ bá wa gùn wọ́n lẹ́mìí, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwọn Dr. wa Sheikh Abdulrahim Shitu Thani, àtọ̀rọ̀ gígùn lẹ́mìí àlàáfíà ara, Ọlọ́run mọ́dákùn mọ́sẹ̀ bá wa ṣe fún wọn, ọlẹ́ àánú ti Ọlọ́run. Gbogbo àwa tí a wá ń bẹ ní ojúlé iṣẹ́ yìí tí ó jẹ́ pé àwa náà ni à ń gbé lọ sọ́tún, à ń gbé lọ sósì léyìí tó fi ń ṣe é wò, àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run ò ní jẹ́ ó dàrú o. Ẹ̀san tí wọ́n ń bẹ níbi ìta ń ṣe yìí, Ọlọ́run náà ló lè san wá. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ẹ̀san ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run san wá ní ẹ̀san tí ó péye, ọlẹ́ àánú ti Ọlọ́run. Ìrẹ́mọ̀yá mi nínú Islam léyìí tó ń láǹfààní láti máa wò wá lọ́wọ́lọ́wọ́, èyí tí ń ta fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí òun náà ni sifatul mu'minina fil Qur'anil Karim, ìròyìn àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run nínú al-Qur'ani alápọ̀nlé. Èyí náà ni àkọlé ọ̀rọ̀ wa. Àwọn là ń pè ní mùmìní? Al-mu'minu, ẹni tá a lè pè ní mùmìní náà lẹni tó jẹ́ pé ọgbà Ọlọ́run ọba gbọ́, bẹ́ẹ̀ bákan náà ọgbà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọgbà gbọ́, àwọn náà làwọn ẹni tá ń pè ní mùmìní. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ròyìn ọgbà àlìjánà fún wa, mú orí ọgbà àlìjánà wọ́n gbà gbọ́.
Ànábì sọ̀rọ̀ fún wa nípa iná, wọn ò rí iná, wọ́n gbà gbọ́. Wọ́n sọ̀rọ̀ fún wa nípa asirat, orí afárá tá a fẹ́ gbà nígbà tí ó bá di ọjọ́ alkiyama, àárí tòun ti bẹ́ẹ̀ náà a gbà gbọ́. Àwọn eléyìí àná là ń pè ní àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo. Gbogbo àwọn tí wọ́n ti wá gba tí Ànábì wa Muhammad sallam èyí tí ó mú wá fún wa, àbí èyí tí Ọlọ́run ọba tí ó sọ nínú alukur'an tí wọ́n gbà gbọ́ tí wọ́n sì rí, àwọn náà ni mùmìnì. Kí Ọlọ́run bá dákun ìjẹ́ mùmìnì wa, ẹ̀san tí ń bẹ ń bẹ, Ọlọ́run bá dákun mọ́sá ìfi fún ẹnì kọ̀ọ̀kan wa, ọlẹ́nu ti Ọlọ́run. Ẹ wá rí àwọn mùmìnì yìí, àbí ká sọ yí pé almuminun, àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo sọ́lọ́run tá à ń wí yìí, wọ́n ní àwọn ìròyìn kan èyí tọ́lọ́run fi ròyìn wọn nínú alukur'an. Tí a bá lọ nínú surat, tá a bá wo nínú ọ̀kan nínú àwọn sura min suwar alukur'an, a rí pé Ọlọ́run ròyìn àwọn mùmìnì, Ọlọ́run ròyìn wọn níbẹ̀. Léyìí tọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ nínú súra yìí pé qad aflaha al-mu'minun ba'da a'udhu billahi minash shaitanir rajim bismillahir Rahmanir rahim. Qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un walladhina hum 'anil laghwi mu'ridun walladhina hum lizzakati fa'ilun walladhina hum lifurujihim hafidhun إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلاتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. صدق الله العظيم. Bí a bá wo àyà yìí látòkè délẹ̀ àti láti ibi tó ti ń bẹ̀rẹ̀ tí débi tí a bá dé yẹn, a rí i pé Ọlọ́run fi ròyìn àwọn mùmíní ni. Ọlọ́run ní pàápàá ọmọ ti jèrè talẹ́ni náà, almuminun, àwọn tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́, tí wọ́n gba Ànábì wa Muhammad sallam, tí wọ́n gbà gbọ́, wọ́n mọ̀ ti jèrè. Èrè ti jẹ́ tiwọn, oríire ti jẹ́ tiwọn, ìfọ̀kànbalẹ̀ ti jẹ́ tiwọn. Àwọn wa ni àwọn mùmìní? Ọlọ́run ní alladhina hum fi salatihim khashi'un. Àwọn tó jẹ́ pé nígbà tí wọ́n bá wà lẹ́nu òrun, wọ́n á wà lẹ́nu òrun lẹ́ni tó jẹ́ pé wọ́n á yẹpẹrẹ ara wọn ní iwájú Ọlọ́run. Wọ́n á dúró ní dúró pa àwọn ọ̀jámọ̀ kankan níwájú ọba tó ṣẹ̀dá wọn. Wọ́n á sin Ọlọ́run ọba wọn nísìn wípé ìwọ náà ló tọ́ wípé kí á sìn. Wọ́n á yẹpẹrẹ ara wọn, wọn ò ní bàbàrà ara wọn níwájú Ọlọ́run. Wọ́n mọ̀ yìí pé àwọn ọ̀jámọ̀ kankan níwájú ọba tó dá wọn. Wọ́n á kírun yẹn pẹ̀lú ìbẹ̀rù, wọ́n á kírun ní pẹ̀lú ìpayà. Àwọn náà ni mùmíní. Ọlọ́run tún ní walladhina hum anil laghwi mu'ridun. Àwọn tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí ó da, ọ̀rọ̀ àlùfàṣá, ọ̀rọ̀ bàjẹ́, ẹ̀ ní bá wọn di rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí bá ti ń tako làákàyè, tí ó bá làákàyè lọ, ẹ̀ ní bá wọn di rẹ̀. Gbogbo ọ̀rọ̀ bàjẹ́ léyìí tí ó da nígbà tí bá ń gbọ́, wọn ò ní sọ ọ́ jáde lẹ́nu. Àwọn náà làwọn tí wọ́n jẹ́ mùmìnì. Walladhina hum lizzakati fa'ilun. Ọlọ́run tún tẹ̀ síwájú, àwọn tá a lè pè ní mùmìnì làwọn ẹni tó jẹ́ pé bí zaka bá wọnú owó wọn, wọn á yọ. Kì í ṣe àwọn ẹni tó jẹ́ pé zaka ti wọnú owó wọn tòun ti bẹ́ẹ̀ náà wọn ò yọ. Alladhina hum lizzakati fa'ilun. Wọ́n fi zaka yíyọ, ìtọrẹ àánú fún àwọn aláìní, wọ́n fi ń ṣiṣẹ́ ṣe nígbà tí zaka bá wọnú owó wọn. Àwọn náà làwọn mùmìnì. Walladhina hum li furujihim hafidhun. Àwọn tó jẹ́ pé wọ́n ṣọ́ ojú ara wọn, wọ́n ṣọ́ abẹ́ wọn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Wọn ò fi ojú ara wọn fi ṣe tí ọ̀dà, wọn ò fi súnmọ́ bí tí ọ̀dà, àyàfi èyí tó bá jẹ́ ẹlẹ́tọ̀ọ́ wọn. Àwọn náà làwọn tí wọ́n jẹ́ mùmìnì. Ó ní illa ala azwajihim aw ma malakat aymanuhum. Wọ́n bójútó ojú ara wọn, wọ́n ṣọ́ ojú ara wọn, àyàfi fún àwọn tí wọ́n jẹ́ lẹ́tọ̀ọ́ wọn bí ìyàwó wọn. Ọlọ́run ní irú àwọn eléyìí wọn kì í ṣe ní ebú o. Ọlọ́run wá ní faman ibtagha wara'a dhalika, gbogbo ẹni tó bá wà lọ wá ọ̀nà míì Láti lè fi tẹ́ ara rẹ̀ lọ́rùn látara ntọ́lọ̀ ń dá sí wa lára, ìbá sọkùnrin ni, ìbá sọbìnrin ni, nígbà tí nǹkan ní bá ń wù tó wá jẹ́ pé ẹni tí ìṣẹ̀lẹ̀tọ̀ rẹ̀ lọ́lọ́ bá nítorí pé kára lè tù ú, gbogbo ẹni tó bá lọ gbànà míì tí ìṣẹ̀lẹ̀tọ̀ rẹ̀ tó fi ń wá ìtura nì, tó wá lọ súnmọ́ irú ẹni bẹ́ẹ̀, lọ́kùnrin ni àbí lóbìnrin, Ọlọ́run ní gbogbo wọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n ti tayọ àlà tọ́lọ́hun, nítorí pé ntọ́lọ́hun dá sí wa lára tá a mọ̀ sí aṣáhùwà, ó wù mí, ó wù mí. Nígbà tí ọkùnrin bá rí obìnrin, yóò máa wù ú, yóò fẹ́ láti débẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí Islam gbé kalẹ̀ fún wa léyìí tí obìnrin ni yóò fi di ẹlẹ́tọ̀ọ́ wa, òun náà ní wípé ká fẹ́ ní ìlànà Islam. Gbogbo ẹni tí ó bá gbarú ìlànà yẹn, tó wá jẹ́ pé gbogbo ẹni tó bá ti rí lóbìnrin náà ó sáfẹ́ débẹ̀ náà ni, Ọlọ́run ní fa ulaika humul aadun. Gbogbo ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n ti tayọ àlà tọ́lọ́hun, torí Ọlọ́run gbé àwọn àlà kan, ó sì gbé àwọn òfin kan, ó gbé e kalẹ̀ nínú ayé, bẹ́ẹ̀ bákan náà ó gbé e kalẹ̀ nínú ẹ̀sìn Islam. Bí a bá wo àwọn àyà wọ̀nyí, wọ́n ní jami'atun li khisalin nafi'a. Àyà yẹn kó àwọn ìròyìn kan, àwọn ìṣe kan, àwọn ìwà kan èyí tó jẹ́ ti àǹfààní, ó kó jọ. Lára àwọn ìwà èyí tó jẹ́ ìwà rẹ̀, èyí tó jẹ́ pé látara rẹ̀ náà lọ́mọ ẹ̀dá ènìyàn fi lè rí èyí tí ń jẹ́ ọlà. Bẹ́ẹ̀ bákan náà látara rẹ̀ lọ́mọ ẹ̀dá ènìyàn fi lè rí ohun tí ń jẹ́ oríire fi dunya wal akhirah, láyé tá ń bẹ yìí, bẹ́ẹ̀ bákan náà nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Bí a bá wo àyà yìí bákan náà, jama'at hadhihi al-aya al-karima bayna haqq al-khaliq. A rí pé àyà yìí kójọ ẹ̀tọ́ tó jẹ́ ti ọba tó dá wa àti ẹ̀tọ́ ẹni tá a dá tí ń ṣe àwọn èèyàn. Bẹ́ẹ̀ bákan náà àyà yìí tún kójọ bákan náà min a'malil qulub, láwọn iṣẹ́ tó jẹ́ pé inú ọkàn ní ń bẹ. Bẹ́ẹ̀ bákan náà àwọn iṣẹ́ tó jẹ́ pé oríkèéríkèé ara wa láàfin máa ṣe, a rí pé àyà yìí náà ó kójọ bákan náà. Bẹ́ẹ̀ bákan náà ń bẹ nínú àyà yìí bákan náà minal a'mal, lára àwọn iṣẹ́ kan tó jẹ́ pé ó pa dandan téèyàn gbọ́dọ̀ ṣe lórí èèyàn fúnra rẹ̀ lóhun nìkan. Bẹ́ẹ̀ bákan náà àwọn iṣẹ́ yìí tó jẹ́ pé àǹfààní rẹ̀ yóò tún máa ṣe kí ni, yóò tún máa lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì. Àyà yìí náà tó kójọ. Watadammanat hadhihi al-ayat, bẹ́ẹ̀ bákan náà àyà yìí tún kójọ bákan náà àwọn okùnfà téèyàn fi lè ṣoríire, léyìí tó jẹ́ pé bọ́ọ̀bá ilé dún mímọ́ gbogbo àwọn ìròyìn yìí, a rí i pé olúwa rẹ̀ yóò sì kí ni, olúwa rẹ̀ ti di olóríire láyé. Bẹ́ẹ̀ bákan náà olúwa rẹ̀ ti di olóríire nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Lára rẹ̀ àkọ́kọ́ náà ni wàhíyà al-muhafazati ala salat, òun náà ni ìmọ̀ ṣọ́ irun wa, ìmọ̀ dún mímọ́, ìmọ̀ kírun, ìkírun sásìkò rẹ̀. Lára àwọn ìròyìn tọ́lọ́run fi ròyìn ẹni tó bá jẹ́ mùmìnì, òun náà ni wípé yóò máa kírun sásìkò. Tó bá gbọ́ tí wọ́n bá pèrun, súsù ò ní bá àbí tí wọ́n máa pòṣé rárá. Mùmíní pòṣé nígbà tó bá gbọ́ tí wọ́n bá ń pèrun, inú rẹ̀ yóò máa dùn ni, nítorí pé ó ti rí pé àsìkò tó léyìí tó ń fẹ́ fi súnmọ́ ọba tó ṣẹ̀dá òun. Wal-i'rad amma la yanfa' min al-qawli wal-'amal, àti ìṣẹ́rí kúrò níbi gbogbo ọ̀rọ̀ tá a bá ti rí pé kò sáǹfààní nínú. Bẹ́ẹ̀ bákan náà iṣẹ́ tá a rí pé tá a bá ṣe kò sáǹfààní kankan bẹ́ẹ̀ léyìí tó fẹ́ mú wá fún wa, àwọn tí wọ́n bá jẹ́ mùmínì wọn ò kí ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wọn ò kí ń ṣerú ìṣe bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ti rí pé kò sáǹfààní bẹ́ẹ̀, gbogbo ìṣe tí wọ́n bá ti rí pé kò sáǹfààní kan bẹ́ẹ̀ fáwọn, wọn ò ní ṣe bẹ́ẹ̀ náà ni wọn ò ní sọ lọ́rọ̀. Bẹ́ẹ̀ bákan náà wa hifdhil furuj anil haram, bẹ́ẹ̀ bákan náà ìṣọ́ ojú ara wa kúrò níbi ntọ́lọ́hun ṣe léèwọ̀ fún wa. Ó ṣọ́ ojú ara rẹ kúrò níbi ntọ́lọ́hun ṣe léèwọ̀. A rí i pé lára àwọn ìròyìn tọ́lọ́hun fi ròyìn àwọn tí wọ́n jẹ́ mùmínì nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà wa ada al-amanat, èyí tó bá jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tí wọ́n gbé pamọ́ sí wa lọ́wọ́, básìkò bá tó a ní láti dá ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ni, a ní láti dá a padà. Owó ni wọ́n tọ́jú sí ọ lọ́wọ́ ni, ilẹ̀ kan ni wọ́n gbé sí ọ lọ́wọ́ ni, dúkìá kan ńlá kan ni wọ́n gbé kalẹ̀ sí ọ lọ́wọ́ ni. Gbogbo ìgbà tásìkò bá tó tẹ́ni tó ní nǹkan bá fẹ́ gba nǹkan ni, ó yẹ kó yọ̀ǹda rẹ̀ fún. Eléyìí là ń pè ní ẹni tí ó jẹ́ mùmìnì. Bẹ́ẹ̀ bákan náà Wal-wafa'u bil-uhud, ìmáa mú àdéhùn ṣẹ. Àwọn ẹni tí wọ́n mú àdéhùn ṣẹ, àwọn náà ni mùmìnì. Àdéhùn láàrin ẹ̀dá àti Ọlọ́run ń bẹ, òun náà ni ká kírun sásìkò rẹ̀, ká gbàwẹ̀ nígbà tí oṣù Ramadan bá dé, ká ṣe dáadáa. Eléyìí náà làwọn àdéhùn tí ń bẹ láàrin ẹ̀dá sí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwọn àdéhùn a máa bẹ láàrin ẹ̀dá sí ẹ̀dá ẹlẹgbẹ́ rẹ̀. Gbogbo àdéhùn tá a bá bá ẹ̀dá ẹlẹgbẹ́ wa ṣe, kárí wípé a mú un ṣẹ. Àwọn ẹni tí wọ́n mú àdéhùn tí wọ́n bá ṣe láàrin ara wọn tí wọ́n bá mú un ṣẹ, àwọn náà làwọn mùmíní o. Bí a bá wo, a rí wípé Ọlọ́run wá parí áyà yìí bidhikri jaza alhassan, pẹ̀lú ìṣèrántí ẹ̀san èyí tí ó dá li ahli hadhihi al-a'mal alhasana, fún gbogbo àwọn ẹni tí wọ́n bá ní iṣẹ́ tó dáa yìí lọ́wọ́, tí gbogbo àwọn ẹni tí a bá bá ìròyìn tó dáa yìí lọ́dọ̀ rẹ̀. Wa jaza'u al-ihsan al-ihsan, ètò Ọlọ́run sì ní wípé gbogbo ẹni tó bá ti ṣe dáadáa dáadáa náà la máa fi ṣẹ̀san fún, nítorí pé Ọlọ́run ìṣọba alábòsí. Hal jaza'u al-ihsan illa al-ihsan, kò sí ẹ̀san kan èyí tó tọ́ tá a lè fi san ẹni tó bá ṣe dáadáa tó ju dáadáa lọ. Ọlọ́run ní ulaika humul warithun, àwọn ẹni tí a wí wọ̀nyí, àwọn ẹni tó jẹ́ pé gbogbo ìròyìn tí a wí pé sí wọn lára, humul warithun, àwọn náà làwọn ẹni tí wọ́n jogún. Kí ni tí wọ́n fẹ́ jogún rẹ̀? Alladhina yarithuna al-firdausa hum fiha khalidun. Èyí tí wọ́n fẹ́ jogún rẹ̀ náà lọ́gbà aljanna Firdaus, léyìí tó jẹ́ pé náà ní ọgbà aljanna tó fi ga jù, léyìí tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bẹ́ẹ̀ bá fẹ́ tọrọ ọgbà aljanna kan, ọgbà aljanna Firdaus, òun náà ní kẹ́ ẹ máa tọrọ o. Yarithuna al-firdausa, wọ́n jogún ọgbà aljanna yìí, àwọn ni wọ́n máa gbé bẹ́ẹ̀. Ọlọ́run ní hum fiha khalidun, wọ́n á sì gbére nínú ọgbà yẹn. Bẹ́ẹ̀ bákan náà, a rí i pé Ọlọ́run ọba tí ọlá rẹ̀ gan iftataha hadhihi sifat, Ọlọ́run sì payá àwọn ìròyìn yìí fún wa nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ biharfi qad, pẹ̀lú àràfi kan tá a mọ̀ sí qad nínú èdè Lárúbáwá. Ẹ̀rí àràfi yìí nínú èdè Lárúbáwá, nígbà tí ó bá wọlé tọ̀ alfin al-madi, àwọn iṣẹ́ tá a bá ti ṣe kọjá tó bá wọlé tọ̀, yóò máa fún wa láǹfààní pé kíní yẹn a kàn án nípa bọ́rọ̀ yẹn ti ṣe rí gangan nìyẹn. Qad aflaha al-mu'minun, lẹ́yìn tí ń túmọ̀ sí pé èrè ti jẹ́ tiwọn, àṣeyọrí ti jẹ́ tiwọn, oríire ti jẹ́ tiwọn, lẹ́yìn tí ò sí iyèméjì ń bẹ ní àǹfààní àràfi tó wà ní ìbẹ̀rẹ̀ àwọn ìròyìn tọ́lọ́run fi ròyìn àwọn mùmìnì yìí. Ay bi anna al-falaha qad hasala, pé ẹni tí ń jẹ́ oríire yẹn ti ṣẹlẹ̀ sí wọn, bẹ́ẹ̀ bákan náà ó sì ti pélé wọn lórí. Liman tamassaka minal mu'minina bi hadhihi al-a'mal, fún gbogbo ẹni tí ó bá gbá àwọn tí a dárúkọ yẹn, gbogbo ẹni tó bá gbá mú tó fi ń ṣiṣẹ́ ṣe, tó fi ń ṣìwàhù, oríire ti jẹ́ tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ bákan náà oríire ti jẹ́ tiẹ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ibtiga wajh Allah, àwọn ẹni tó jẹ́ pé nígbà tí wọ́n gbá àwọn iṣẹ́ wọ̀nyí tí wọ́n ń ṣe, wọ́n fi ń ran kan dáadáa sọ́dọ̀ Ọlọ́run ni. Bí a bá tún padà wá wo látara dáadáa èyí tí Ọlọ́run fi ṣípayá àwọn ìròyìn wọ̀nyí, òun náà ni fi wàtẹ̀rgíbù fi tahalli biha, àti ìṣenilójú kòkòrò láti lè jẹ́ ẹnìkan lẹ́ni tí ó mú ìwà yìí, lẹ́ni tí ó máa hù. A rí wípé Ọlọ́run ṣe zikirul falah, Ọlọ́run jẹ́ kí ó yé wa wípé ẹni tó bá ní àwọn ìròyìn yìí lọ́dọ̀ Olúwa rẹ̀ ti di ẹni tó jèrè. Síwájú kọ́lọ́run tún bẹ̀rẹ̀ sí ní máa ka àwọn ìròyìn náà. Ìdán Ọlọ́run ti júye ẹni tó jẹ́ san fún iṣẹ́ yẹn náà síwájú kọ́lọ́run tún ṣẹ̀ṣẹ̀ máa wá sọ àwọn iṣẹ́ náà. Qad aflaha almu'minun, ẹni tó jẹ́ mùmìnì mà ti jèrè o. Nígbà náà lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ka àwọn iṣẹ́ tí mùmìnì yẹn tí ó máa ṣe, tí èrè ni yóò fi ṣe kíni, tí ó fi tọ́ sí. Idhan tanalu dhalika aljaza, látara wípé yóò máa dún mímọ́ àwọn ìwà yẹn Nítorí kó ba lè rí ẹ̀san èyí tí Ọlọ́run ṣe kí ni, èyí tọ́lọ́run gbé kalẹ̀ síbi àwọn ìròyìn yẹn. Ọ̀wá ni inna hadhihi sifat, ẹ̀ wá rí àwọn ìròyìn tá a kà yìí, òun náà lè tọ́jẹ́ pé ó lè múni rí èrè jẹ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà yóò sì jẹ́ kárí ọgbà àlìjánná tí ń ṣe ọgbà àdẹ́ra. Wala yasihu an takuna illa liman ittasafa bil iman. Ẹ wá rí àwọn ìròyìn wọ̀nyí kò lè tọ́ sẹ́nìkan o, àyàfi ẹni tá a bá bá ìmánì, ìnígbàgbọ́ òdodo tó pé lọ́dọ̀ rẹ̀. Àwọn náà làwọn ẹni tá a lè bá àwọn ìròyìn yìí, àwọn náà la lè bá lọ́dọ̀ wọn. Alladhi huwa at-tasdiq al-jazim, ìmánì tá a mọ̀ sí ìgbà fún Ọlọ́run ní pọ́nbélé léyìí tí ò sí iyèméjì ń bẹ, léyìí tó jẹ́ pé kò sí iyèméjì ń bẹ, ìmánì pọ́nbélé fún Ọlọ́run tí ò sí iyèméjì ń bẹ lórí gbogbo ma yajibu i'tiqadu, gbogbo tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ní tó gbọ́dọ̀ wà nínú àdìọ́kàn wa. Minal ìmánì billah, níbi pé ká nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, kò ní sí iyèméjì ń bẹ nínú ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà àwọn màláyíkà rẹ̀, kò ní sí iyèméjì pé Ọlọ́run náà àwọn màláyíkà kan léyìí tí ń rán níṣẹ́, léyìí tó jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan wọn náà ni wọ́n níṣẹ́ wọn tí wọ́n ń ṣe. Yóò máa bẹ nínú àwọn màláyíkà yìí tá a máa morúkọ wọn, yóò sì máa wà nínú wọn tá à ní morúkọ wọn, yóò máa wà nínú wọn tá à mọṣẹ́ tí wọ́n ń ṣe, yóò sì máa wà nínú wọn náà tá à ní mọṣẹ́ tí wọ́n ń ṣe. A gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí wọn. Bẹ́ẹ̀ bákan náà wa kutubihi, àti àwọn tírà tọ́lọ́run fi ránṣẹ́, èyí tọ́lọ́run ti fi ránṣẹ́ síwájú kí Ànábì wa Muhammad sallam kó tó wáyé. Nínú rẹ̀ náà ni at-Tawrat wal Injil, a ní láti nígbàgbọ́ òdodo sí i. Bẹ́ẹ̀ bákan náà a ní láti nígbàgbọ́ òdodo sí al-Qur'an. Bẹ́ẹ̀ bákan náà wa rusulihi, àti àwọn òjíṣẹ́ rẹ̀ léyìí tó fi ránṣẹ́, a ní láti nígbàgbọ́ òdodo sí wọn. Wal yawmil akhir, àti ìnígbàgbọ́ òdodo sí ọjọ́ kẹyìn tí ń ṣe ọjọ́ ìdájọ́, léyìí tọ́lọ́run yóò ṣe ìdájọ́ láàrin àwa èèyàn tẹ́ni kálukú yóò fi lọ sí ibùgbé rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wal qadar, àti tí ń jẹ́ kádàrá, ká sì rí kádàrá yìí ìmọ̀ ń bẹ́nu rẹ̀ léyìí tó jẹ́ pé a máa dunni nínú. Bẹ́ẹ̀ bákan náà sì máa bẹ nínú kádàrá nígbà míì léyìí tó jẹ́ pé yóò jẹ́ ìbànújẹ́. Èèyàn gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí méjèèjì. Thumma taji'u al-a'mali as-saliha ba'da dhalika, lẹ́yìn náà làwọn iṣẹ́ àwọn ìròyìn tá a wí lẹ́yìn náà ni ó tún wá kún. Ìyẹn ni wípé ìmánì rẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ dúró fún àwọn ìmánì mẹ́fà yìí, ó gbọ́dọ̀ pé sí ọ lára. Lẹ́yìn náà làwọn ìròyìn tí Ọlọ́run sọ nínú súra yìí, qad aflaha al-mu'minun, nínú suratul mu'minun, lẹ́yìn yẹn náà ni ó gbọ́dọ̀ tún fi àwọn ìròyìn yẹn fi kún. Àwọn náà la lè pè ní mùmìnì. Idh la budda min imanin wa amalin salih, nítorí wípé ọ̀rọ̀ yẹn ni ẹ̀yẹn gbọ́dọ̀ ní ìnígbàgbọ́ òdodo, bẹ́ẹ̀ bákan náà ó sì gbọ́dọ̀ ṣe iṣẹ́ tó dáa fi tọ́ ìgbàgbọ́ rẹ̀ tó bá ní. Èyàn gbọ́dọ̀ sọ pé òun ti nígbàgbọ́ òdodo kó wá sọ pé kò ní ìdí kóun ṣiṣẹ́ tó dáa rárá. Á bi léèrè pé ta lẹni tó fi tiẹ̀ jọ ẹni tí wọ́n sì ní kákọ́sẹ̀ rẹ̀ láyé náà ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí a bá dẹ̀ wo anabi, kò sẹ́nìkan tó ní ìgbàgbọ́ òdodo tó anabi. Tòun ti bẹ́ẹ̀ náà, àwọn iṣẹ́ tó dáa kò sẹ́nìkan tó ṣe tó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdánà gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo. Lẹ́yìn nígbàgbọ́ òdodo wa, á wá fi iṣẹ́ tó dáa, á máa fi tẹ̀lé ìgbàgbọ́ òdodo wa. Bẹ́ẹ̀ bákan náà, safa'un fil batin, a gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó mọ̀ nínú. A gbọ́dọ̀ jẹ́ ẹnìkan léyìí tí ó máa robi sí ọmọlàkejì wa. A gbọ́dọ̀ jẹ́ ẹnìkan léyìí tó jẹ́ pé yóò máa ro àníyàn bú ntí ó dáa sí ẹnìkejì wa. Àníyàn wa gbọ́dọ̀ dáa sí gbogbo àwọn ènìyàn. Safa'ul batin, inú gbọ́dọ̀ dá. Bẹ́ẹ̀ bákan náà, wa safa'u zahir, bẹ́ẹ̀ bákan náà ìta wa náà gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ mọ́, inú yóò mọ́, ìta wa yóò mọ́. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ pé innal ladhina amanu wa amilu salihat kanat lahum jannatul firdausi nuzula. Ọlọ́run ní dáadáa àwọn ẹni tí wọ́n gba àwa Ọlọ́run gbọ́ àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n dẹ̀ ṣe iṣẹ́ tó dáa, Ọlọ́run ní kanat lahum jannatul firdausi nuzula. Ọlọ́run nínú ọgbà àlìjánná Firdaus, ibẹ̀ náà ni wọ́n sọ̀kalẹ̀ sí, ibẹ̀ náà láyé wọn, àyè ibi tí wọ́n ti máa gbádùn nìyẹn, àyè ibi tí wọ́n ti máa jayé nìyẹn nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìrọ̀mọ̀ yá mi nínú Islam, awla hadhihi as-sifat li ahli al-iman alladhina nalu biha al-falaha wal-fawz bil-firdaus. Bí a bá wo àkọ́kọ́ ìròyìn yìí, lẹ́yìn tó jẹ́ pé látara rẹ̀ náà láàfi jèrè láyé, bẹ́ẹ̀ bákan náà á jèrè nígbà tí ó bá di ọjọ́ alkiyama, Àkọ́kọ́ rẹ̀ náà ni as-salatul khashi'a, ìrun tá a kí pẹ̀lú wípé ayẹpẹrẹ ara wa síwájú Ọlọ́run, akírun yẹn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, akírun yẹn pẹ̀lú wípé a mọ̀ yín pé kò sẹ́nìkan tí ìjọsìn yẹn tó tọ́ sí tó yàtọ̀ sí Ọlọ́run. Qala ta'ala, Ọlọ́run ní alladhina hum fi salatihim khashi'un, àwọn ẹni tó jẹ́ pé níbi ìrun wọn pẹ̀lú ìpayà ìbẹ̀rù èyí ni wọ́n fi ń kí, pẹ̀lú ìyẹpẹrẹ ara wọn síwájú Ọlọ́run èyí ni wọ́n fi ń kí. Wọ́n ní as-salatu tilka al-ibadatu al-azima, ẹ̀rí ìrun yìí òun náà ni ìjọsìn kan yìí tí ó gbangban, allati hiya sillatun bayna al-abdi wa rabbihi, léyìí tó jẹ́ pé náà ni ó so ẹ̀dá àti Ọlọ́run ń ló so wọ́n pọ̀. Ìrun ẹni tó so ẹ̀dá àti ọba tó dá ẹ̀dá pọ̀. Ẹ wá rí tí ó jẹ́ àkòrí tá ń pè ní ìrun gangan fúnra ara rẹ̀, al-khushu', òun náà ní ìbẹ̀rù. Gbogbo ìrun tá a bá kí tí ò sí ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, kò sáǹfààní kankan níbi ìrun yẹn. Wa huwa al-khawfu, òun náà ní ìpayà kan èyí tó jẹ́ pé ó ń ṣe ní dandan fún wa, ta'zimullah, ìgbé Ọlọ́run ọba tóbi. Ìdán ó gbọ́dọ̀ máa wà lọ́kàn gbogbo ẹni tó bá ti fẹ́ kírun, tó fẹ́ ṣe ìjọsìn, ìgbé ọba rẹ̀ tóbi, pé ìjọsìn tí mo ń ṣe yìí mo ń ṣe látara àti lè fi gbé títóbi fún ọba tó ṣẹ̀dá mi ni. Ìdán irú ìpayà bẹ́ẹ̀ matlubun dakhili salat, á rí wípé ń ta fẹ́ nínú òrun ni. Irú ìpayà bẹ́ẹ̀ ń ta fẹ́ nínú òrun bẹ́ẹ̀ bákan náà a tún fẹ́ nígbà tá a bá sínú òrun. Ẹ̀dá gbọ́dọ̀ máa bẹ̀rù ọba rẹ̀ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nínú òrun yẹn yakunu awla, á rí pé ibẹ̀ ló fi ṣe kíni, ibẹ̀ ló fi ṣọ̀rọ̀ yẹn jù, ibẹ̀ ló fi gbangban jù yàtọ̀ sáàyè ibòmí. Li'annaha wukufun bayna yadayi Allah, nítorí pé àsìkò yẹn ẹ̀dá dúró níwájú ọba tó ṣẹ̀dá rẹ̀, ó gbọ́dọ̀ dúró pẹ̀lú ìbẹ̀rù, ó gbọ́dọ̀ dúró pẹ̀lú ìpayà ní iwájú ọba rẹ̀. Ẹ̀rí bí ẹ bá wá wo al-khushu' táwí, ìpayà táwí, ìbẹ̀rù táwí, lára àwọn ìjọsìn kan tó jẹ́ tinú ọkàn ni. Torí pé bẹ́nìkan bá ní ìpayà ọba tó ṣẹ̀dá rẹ̀, tó ń bẹ̀rù ọba tó ṣẹ̀dá rẹ̀, àbí tí ó bẹ̀rù rẹ̀, a lè mọ̀ nítorí pé inú ọkàn rẹ̀ ní ń bẹ. Èyí ti yàtọ̀ sí àwọn ìjọsìn tó jẹ́ ti èyí tí ó jẹ́ toríkèríkè ara, èyí tá ń foríkèríkè ara ṣe, bíi kárùkù, kátẹ̀lọlẹ̀, káforíbalẹ̀. Bẹ́yẹn bá ń ṣe lẹ́gbẹ̀ẹ́ wa, á ti máa mọ̀ pé ìjọsìn fọlọ́wọn ọba rẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́dá bá ní ìpayà tí ó bá ní ìpayà, a lè mọ̀ nítorí pé inú ọkàn ni ó ń bẹ. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe wá lẹ́ni tí ń bẹ̀rù ọba rẹ̀, kó ṣe wá lẹ́ni tí ń páyà ọba rẹ̀, nítorí pé látara ìpáyà Ọlọ́run, látara ìbẹ̀rù Ọlọ́run, a rí i pé àní máa lọ síbi tí Ọlọ́run ọba ò fẹ́. Kí Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala al-mab'uth rahmatan lil alamin sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún anábíwa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá anábíwa Muhammad àti wọn àtàwọn ará ilé rẹ̀, àwọn sahaba àti gbogbo àwọn náà tá wà lórí ìlànà anábíwa Muhammad. Adápadà ọ̀gá salat Ọlọ́run ṣe ní èrè ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá n bá ń bọ̀ fúnra wa, òun náà ni sifat al-muminin fil Qur'an al-Karim, ìròyìn àwọn mumini nínú al-Qur'an. A rí lára àwọn ìròyìn tọ́lọ́n fi ròyìn àwọn mùmíní wọ̀nyí, àkọ́kọ́ níbẹ̀ òun náà ni ká kírun pẹ̀lú ìpayà, ká kírun pẹ̀lú ìyẹpẹrẹ ara ẹni síwájú Ọlọ́run, ká máa kírun pẹ̀lú pé ká mọ̀ ìpé ẹni tó tọ́ láti gbàrún yẹn àbẹ́ni tó tọ́ pé ká sìn òun.
Òun náà ni Ọlọ́run. Àkọ́kọ́ lélẹ́yìn. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-i'rad 'anil batil, ìṣẹ́rí kúrò níbi gbogbo ohun tí ó dá, níbi ọ̀rọ̀ ni, níbi ìṣe ni. Ọlọ́run sọ fún wa nínú al-Qur'an, walladhina hum 'anil laghwi mu'ridun. Àwọn ẹni tó jẹ́ pé wọ́n ṣẹ́rí kúrò níbi ọ̀rọ̀ tí ó dá, ọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ létí, léyìí tó jẹ́ pé etí tó lálàáfíà tí bá ń gbọ́, ìbànújẹ́ yóò sì máa bá pẹ̀lú ọ̀rọ̀ wo leléyìí. Àwọn mùmíní ni wọn kì í fẹ́ láti gbọ́rọ̀ àlùfàṣà, wọn kì í fẹ́ láti gbọ́rọ̀ tí ó dá. Níbi tí wọ́n bá ti ń sọ, wọ́n á pe àwọn ẹni tí wọ́n ń sọ yẹn sákìyèsí pé ìtẹ́ ń wí yìí tí ó dá ni. Bí wọn bá wá gbọ́, wọn á kúrò nírú àwùjọ bẹ́ẹ̀. Inna ahlal iman, ẹ̀rí àwọn ẹni tí iman ń bẹ lára wọn, ìgbàgbọ́ ń bẹ lára wọn, ẹ̀rí pé wọ́n máa ṣojú kòkòrò ní gbogbo ìgbà lórí wípé kí wọ́n má máa kó sí tí ó máa kó ìnira bá wọn lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n má máa ṣe tí ó lè kó ìnira bá wọn níwájú Ọlọ́run. Nítorí pé ọ̀rọ̀ tí ọ̀dà tí bá ń jáde lẹ́nu, á rí wípé ẹ̀san tí ó padà wà, ẹ̀san tí ó wà ń bẹ̀ náà ní ìnira àbí ìjìyà èyí tí bá ń bẹ ń bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fúnra ẹni tí bá ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn mùmíní á jìnnà sí irú ọ̀rọ̀ yìí, àwọn mùmíní wọn á jìnnà sí. Mashguluna billah, gbogbo ìgbà tọ́lọ́hun tọ́lọ́hun náà ló jẹ wọ́n lógún. Bẹ́ẹ̀ bákan náà wọ́n á ṣe pàtàkì gbogbo ohun tí ó bá ṣe kíni, gbogbo ohun tó bá kàn wọ́n, wọ́n á pàtàkì rẹ̀. Wa tarikuna lima la ya'nihim, bẹ́ẹ̀ bákan náà wọ́n á sì fi tí ó kàn wọ́n, wọ́n á fi kalẹ̀, wọ́n á dojúkọ àlámọ̀rí wọn. Àwọn náà làwọn mùmíní, wọn ò ní dá sí tí ó bá kàn wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan náà ló jẹ wọ́n lógún. Gbogbo ibi tí wọ́n bá ti rí pé ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ni wọ́n ń sọ ń bẹ́ẹ̀, wọ́n á pẹ́yìn dà kúrò níbi irú àyè bẹ́ẹ̀. Fa alsinatuhum mahfudha, ahọ́n wọn wọ́n ṣọ́ kúrò níbi ìwà tí ó dáa, kúrò níbi ọ̀rọ̀ tí ó dáa. Wọ́n ń ṣàkíyèsí ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ sọ láwùjọ. Bẹ́ẹ̀ bákan náà wa jawarihuhum, oríkèéríkèé ara wọn wọ́n ṣọ́ bákan náà àní sharri wal udwan, kúrò níbi tí ń jẹ́ aburú àbí mú ẹnìkan lọ́tà, wọ́n ṣọ́. Fa ibadatullahi ta'ala, ìjọsìn fún Ọlọ́run, wal ihsanu ila nas, ìṣe dáadáa sí àwọn ènìyàn, ìmá gbé ìbànújẹ́ kúrò fún àwọn ènìyàn, eléyìí ni ohun tó kàn wọ́n nú ayé, eléyìí ni ohun tí wọ́n dún mímọ́ rẹ̀ tí wọ́n ń ṣe nínú ayé. Wa ma'siyatullahi ta'ala, ìmá ṣe Ọlọ́run, bẹ́ẹ̀ bákan náà ìmá mú àwọn èèyàn lọ́tàá, wal insiraf, bẹ́ẹ̀ bákan náà ìmá ṣẹ́rí kúrò níbi èyí tó lè ba àkókò jẹ́ fún yàn. Ẹ̀rí gbogbo tí wọ́n bá rí wípé eléyìí kò sáǹfààní kan bẹ̀, yóò kàn ba àkókò jẹ́ fún wọn ni. Ẹ̀rí wípé ẹni àwọn tí wọ́n jẹ́ mùmìnì, ẹ̀rí wípé wọn ò ní súnmọ́ di rẹ̀. Ẹ bá ti rí pé eléyìí yóò kàn bàsìkò jẹ́ ni, kò sáǹfààní kan táwọn lè rí ń bẹ̀ nínú ayé àwọn. Bẹ́ẹ̀ bákan náà kò sáǹfààní kan táwọn lè rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run nínú nǹkan yẹn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí pé wọ́n á fi kalẹ̀, wọn ò ní súnmọ́ di rẹ̀. Wọ́n á lo àsìkò wọn lórí ohun tí yóò mú àǹfààní wá fún wọn lọ́dọ̀ Ọlọ́run. Wa anna mimma, bẹ́ẹ̀ bákan náà lára tó tún lè ràn wọ́n lọ́wọ́ bákan náà, ala tarki lagwi, lórí àti fi àwọn ọ̀rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ tí ó dá kalẹ̀, òun náà ni an ta'rifa al-ghayata allati khuliqta li ajliha. Ọmọ ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ mọ kí ló fà tí wọ́n fi dáhùn. Ẹni tí ó mọ kí ni tọ́fà tí wọ́n fi dá, èyí náà ni ó máa sọ̀rọ̀ àlùfàṣà jáde lẹ́nu, òun ni ó máa sọ̀rọ̀ tí ó dá jáde lẹ́nu. Ṣùgbọ́n gbogbo àwọn ẹni tí wọ́n bá mọ kí ló fà tọ́lọ́run fi dá wọn, ẹ̀rí pọ̀rọ̀ tí ó dá ni kò ní jáde lẹ́nu wọn. Bẹ́ẹ̀ bákan náà wan nihayatu allati, bẹ́ẹ̀ bákan náà ìpàpín èyí tó jẹ́ pé àwọn náà ń ìpàpín tí wọ́n ń ran kan rẹ̀ ipe bẹ́ẹ̀ làwọn fẹ́ parí ìrìn àjò ayé tàwọn, ibẹ̀ làwọn fẹ́ parí rẹ̀ sí. Gbogbo eléyìí náà á rí i pé ń jẹ́ kí wọ́n máa sá kúrò níbi ìwà tí ó dáa. Bẹ́ẹ̀ bákan náà mímọ̀ látọ̀dọ̀ ara wọn mọ̀ yí pé gbogbo ohun táwọn bá ṣe níṣẹ́ àbí ohun táwọn bá sọ tó jáde lẹ́nu àwọn, èyí tí wọ́n ń kọ́ kalẹ̀ fáwọn ni. Gbogbo eléyìí náà ó jẹ́ kí wọ́n máa sá kúrò níbi ìwà tí ó dáa. Wọ́n dẹ̀ mọ̀ yí pé gbogbo ohun táwọn bá ṣe láyé yìí, àwọn náà ni wọ́n padà san lẹ́san lórí ẹ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ẹ wá rí ìròyìn ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni tazkiyatu nafsi wa tazkiyatu almal. Qala Allahu ta'ala walladhina hum lizakati fa'ilun. Ọlọ́run ní àwọn ẹni tó jẹ́ pé yíyọ zaka nínú owó náà ni wọ́n fi ń ṣiṣẹ́ ṣe. Ìdánù wọ́n fi zaka yẹn fi ń fọ ẹ̀mí ara wọn mọ́, bẹ́ẹ̀ bákan náà wọ́n dẹ̀ tún fi ń fọ owó wọn mọ́ bákan náà. Bí a bá wo zakata ń wí ní ìpìlẹ̀ lọ́dọ̀ àwọn elédè, òun náà ni at-tatihir, ìfọ̀nkanmọ́. Bí a bá dẹ̀ wo ẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn, mali'atun bin naqa'is wal uyub, ẹ̀mí wa kún fún àlébù, ẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn kún fún àlébù látara ẹ̀ṣẹ̀ èyí tá ń dá. Bẹ́ẹ̀ bákan náà kullifal insanu bi islahiha, adẹ̀lábọ̀ ọmọ ẹ̀dá ènìyàn lọ́rùn yìí pé kó ṣe àtúnṣe ẹ̀mí rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà kọ́nà ró níbi tó bá ti ṣe kíni, níbi tó bá yẹ̀ sí, ó gbọ́dọ̀ ná ẹ̀mí rẹ̀ ró níbẹ̀. Ẹni kálukú wa náà la mọ̀ bí tá a kù sí, a gbọ́dọ̀ gbìyànjú láti na ara wa ró níbi tá a bá rí wípé a kù sí níbi ìwọ̀ tí ò dáa. Bẹ́ẹ̀ bákan náà a rí wípé wàdọ́mìnà al-falahu liman najaha fi dhalika. Ọlọ́run jẹ́ kó yọ wá wípé oríire ni fún gbogbo àwọn ẹni tí wọ́n bá pass, tí wọ́n bá là, tí wọ́n tún ẹ̀mí wọn ṣe kúrò níbi ìwà tí ó dáa, oríire ni fún wọn. Qala Allahu ta'ala, Ọlọ́run ní qad aflaha man zakkaha, ọmọ ti jèrè o, talẹ́ni náà man zakkaha, ẹni tó bá fọ ẹ̀mí rẹ̀ mọ́ kúrò níbi tí ó dáa. Wa qad khaba man dassaha, ọmọ ti pòfo talẹ́ni náà, òun náà lẹni tó jẹ́ pé ó kó ìdọ̀tí bá ẹ̀mí ara rẹ̀, ó lu ẹ̀mí ara rẹ̀ síbi tí ó dáa, orí ibùmọ̀ ti jẹ́ tẹnitọ̀hún. Ẹ̀rẹ́ ni tó jẹ́ mùmíní yóò máa fọ ẹ̀mí ara rẹ̀ mọ́ kúrò níbi àwọn àdìọ́kàn tí ó dáa. Bẹ́ẹ̀ bákan náà kúrò níbi àwọn ìrònú èyí tí máa ń mú ní yẹ̀ kúrò lójú ọ̀nà tí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà kúrò níbi àwọn ìwà èyí tó jẹ́ ìwà tó burú. Yóò wá sọ ẹ̀mí rẹ̀ di ẹ̀mí èyí tó jẹ́ pé yóò mọ̀ kánga kúrò níbi gbogbo àwọn tí ń jẹ́ ìdọ̀tí. Fa idha fa'ala dhalika, tó bá ti lè rí eléyìí ṣe fún ẹ̀mí rẹ̀, faqad aflaha fi dunya wal akhirah, irú ẹni bẹ́ẹ̀ ti jèrè láyé, bẹ́ẹ̀ bákan náà ó ti jèrè nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Bẹ́ẹ̀ bákan náà nínú àwọn ìwà èyí tó jẹ́ ìwà ìrẹ́nílẹ̀, òun náà ni khulqu shukhu wal bukhul, òun náà ni pé kẹ́yìn jẹ́ olójú kòkòrò tí ó sì tún ní ahun. Alladhi yaj'al al-insan, léyìí tó jẹ́ pé yóò sọ ọmọ ẹ̀dá ènìyàn di ẹni tó jẹ́ pé kò ní lè ṣe ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ti ṣe yẹ, kò ní lè ná owó yẹn fún àwọn ẹni tí wọ́n bá lẹ́tọ̀ọ́ sí látara ahun tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Walidhalika shara'a al-islam zakat al-mal, lọ́fà ní Islam fi gbé òfin káyọ zaka nínú owó wa ní Islam fi gbé e kalẹ̀, nítorí àti lè fi fọ ẹ̀mí wa mọ́ àti láti lè fi fọ owó wa mọ́. Fa ikhraju zakat, nítorí pé ká iyọ zaka yẹn, a rí wípé e máa fọ owó mọ́, bẹ́ẹ̀ bákan náà a sì máa fọ ẹ̀mí mọ́ ni. Ó sì ní ẹ̀san àlékún lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn ẹni tí wọ́n bá ṣe. Fala yadhunnu sahibul mal, ẹni tó lówó yẹn kọ́ mọ́ lérò yìí pé yíyọ zaka yẹn o naqsun wa khasaratun, ń pé bóyá àdánù ló máa jẹ́ fóun nígbà tó ń bá yọ zaka nínú owó òun. Rárá, Ọlọ́run ìṣọba alábòsí, bọ́ bá ti ṣe ń yọ tóun fún àwọn èèyàn táwọn náà rí ìgbádùn látara rẹ̀, bẹ́ẹ̀ náà lọ́lọ́run yóò sì máa ṣe àdìpèlé àdìpèlé fún ìwọ tó yọ nínú owó rẹ̀. Lànàbí fi ní ma naqasa malu abdin min sadaqatin, látara sàrà tó bá ṣe kò pé kówó rẹ̀ ó dínkù. Bọ́ bá ṣe sàrà nínú owó rẹ̀ kò pé kí owó rẹ̀ kí ó dínkù, owó rẹ̀ kàkà kó dínkù ni yóò ṣe kí ni, yóò tún máa lékún sí ni. Eléyìí náà ni àdéhùn ti Ọlọ́run ọba ọba tí ó ṣẹ̀dá wa. Ẹ̀rí ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin, hifdhul furuj anil haram, òun náà ni ìṣọ́ abẹ́ wa kúrò níbi ntọ́lọ̀ ń ṣe léèwọ̀, nítorí pé ntọ́lọ̀ ń dá mọ́ wa lára láwa tá a jọ́kùnrin àti ntọ́lọ̀ ń dá mọ́ wa lára láwa tí a jẹ́ obìnrin, nípa pé ó wù mí nígbà tí ọkùnrin bá rí obìnrin tó da yóò fẹ́ láti débẹ̀. Bẹ́ẹ̀ bákan náà tóbìnrin náà bá rí ọkùnrin ńgbà míì náà, òun náà yóò máa wù pé irú ọkùnrin ìbá sì jẹ́ ọkọ fún mi. Ṣùgbọ́n Islam gan fúnra rẹ̀ àbí Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa gbé ìlànà kan kalẹ̀ fún wa léyìí tó jẹ́ pé n tó wù wá yẹn tí ó fi máa di ẹ̀tọ́ fún wa, ìbá àṣọkùnrin ni ìbá àṣọbìnrin ni, òun náà ni ká fẹ́ra wa ní ìlànà Islam. Ẹ̀rí Wa qad ja'ala Allahu ta'ala laha sabilan saliha. Ọlọ́run gbé àwọn ìlànà kan kalẹ̀ ní ìlànà tó dáa léyìí tó jẹ́ pé ó sì ṣe ní láǹfààní. Òun náà ní ká fẹ́ra wa ní ti ìlànà sharia Islam. Alladhi huwa sababul iffa, léyìí tó jẹ́ pé náà ni okùnfà tá a fi ní àmójú kúrò níbi ìwà bàjẹ́. Bẹ́ẹ̀ bákan náà á dolóríire, á sì padà di ọlọ́mọ nínú ayé gba ọ̀nà tó dáa. Bẹ́ẹ̀ bákan náà á jẹ́ kí àwùjọ Islam kó máa pọ̀ sí látara ẹni tí Islam gbé kalẹ̀ fún wa. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé wa min ayatihi, lára àwọn àmì Ọlọ́run, an khalaqa lakum min anfusikum azwaja. Òun náà ní pé ó dá àwọn ìyàwó yín, ó dá wọn fún yín látara ara yín. Òun náà ní ìyá ńlá wa nábì Adam, Ọlọ́run yọ jáde látara bàbá ńlá wa nábì Adam. Litaskunu ilayha, nítorí kẹ́ bá lè máa fara kí ara yín. Litaskunu ilayha, nítorí kẹ́ bá lè fara balẹ̀, kẹ́ bá lè nísinmi látọ̀dọ̀ ara yín síra yín. Ọkùnrin gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó máa rí ìsinmi látọ̀dọ̀ ìyàwó rẹ̀, nítorí pé eléyìí gangan ni tọ́lọ́run fi ní ká fẹ́ra wa. Ìyàwó náà sì gbọ́dọ̀ rí ìfọkànbalẹ̀ lọ́dọ̀ ọkọ rẹ̀. A rí i pé torí tọ́lọ́run fi ní ká ṣe kíni, tó bá ti wá di bí pé ìgbéyàwó ń di bí pé à ń sọ́ra wa lọ́wọ́ lẹ́sẹ̀, a ní ìfọkànbalẹ̀ fúnra wa mọ́, àbí àwọn òǹpẹ́ lágbájá yóò ṣe mí ní sùtá, a rí wípé ẹ̀ńtọ́fà tọ́lọ́run fi ní ká fẹ́ra wa, a rí pé ó ti kúrò nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa, a gbọ́dọ̀ fi ọkàn fi tán ara wa. Ìyàwó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ọkọ rẹ̀ yóò máa rí ìsinmi lára rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ọkọ ìyàwó náà yóò máa rí ìsinmi látọ̀dọ̀ ọkọ rẹ̀. Ilé ò gbọ́dọ̀ jẹ́ létí ó máa gbóná. Bí bá ti wá ń rí bẹ́ẹ̀, a rí wípé ntọ́fà tọ́lọ́run fi ní ká fẹ́ra wa ó ti kúrò nínú ìgbéyàwó yẹn. Ọlọ́run wá ní wa ja'ala bainakum mawadda, àwa fi ìfẹ́ sáàrin yín, nítorí pé ìyàwó tó wá ó wá láti ìdílé ibòmí, ọkọ náà tá a fẹ́ náà wá láti ìdílé ibòmí, wọn ò kí ń ìyá kan náà bàbá kan náà kọ́ ló fẹ́ wọn, ṣùgbọ́n látara ìfẹ́ tọ́lọ́run fi sí ara wọn yẹn, wọ́n á dẹ̀ máa lora wọn bí ìgbà pé ìyá kan náà bàbá kan náà ló bí wọn. Bẹ́ẹ̀ bákan náà wa rahma, Ọlọ́run á tún padà fi ìkẹ́ rẹ̀ sáàrin wọn, léyìí tó lè jẹ́ kí ìfẹ́ yẹn kí okun rẹ̀ kó yí dáadáa náà ní pé Ọlọ́run yóò wá jogún ọmọ fún wọn. Ọlọ́run ní inna fi dhalika, látara eléyìí náà àmì ní o, liqawmin yatafakkarun, fún gbogbo àwọn ẹni tí wọ́n bá ní ìrònú tí wọ́n ń ronú sọ̀rọ̀ Ọlọ́run, á rí i pé àmì ni. Eléyìí náà ní ìlànà tó tọ́ èyí tí Islam gbé kalẹ̀, léyìí tí a fi lè bí àbùkátà wa lọ́dọ̀ ọkùnrin pé ó wù mí, bẹ́ẹ̀ bákan náà tóbìnrin náà fi lè bí àbùkátà rẹ̀ nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ tí bá ń wù. Eléyìí náà ni ó sì padà ṣọ́ ohun tí ń jẹ́ àpọ́nlé tí ń bẹ lára ọmọ èdè ènìyàn, léyìí tá a fi máa dá àmọ̀ yàtọ̀ sẹ́ranko. Eléyìí náà ni. Bẹ́ẹ̀ bákan náà ni ó sì tún jẹ́ kí ìṣẹ̀mí rẹ̀ nínú ayé yóò jẹ́ kó dáa. Ṣùgbọ́n tá a bá wo apá kan àwọn èèyàn nínú ayé àti látara ìlànà tí ṣèitán tí ń gbà tí fi ń tarí àwọn èèyàn kúrò lórí ìlànà tọ́lọ́run là kalẹ̀, a rí i pé gbogbo àwọn ẹni tí wọ́n bá fẹ́ gbádùn ẹ̀mí ara wọn, ẹni obìnrin tí wọ́n bá ti rí ó ti yá náà ni. A rí i pé eléyìí ìlànà ṣèitánù ni, ìṣèitánù gbé e kalẹ̀ nítorí àti lè fi tarí wa kúrò lórí ìlànà tọ́lọ́hun èyí tọ́lọ́hun gbé kalẹ̀. Ẹ wá rí níbi ìlànà ṣèitánù yìí, a máa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbákò la máa kó ń bẹ̀, bí àárẹ̀ àti àwọn oríṣiríṣi nǹkan léyìí tí ọ̀dà ńlá máa kó ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá gba lórí ìlànà tọ́lọ́hun, a rí wípé oore àti ìkẹ́ èyí náà ni èyí tí ń bẹ ń bẹ̀. Wọ́n jẹ́ kó yọ wá wípé ìgbà ìlànà ṣètánì yẹn tahdimu dín, ìmọ̀ wó ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ bákan náà a sì wó ara, yóò sọ yẹn di aláàbọ̀ ara, yóò sọ Olúwa rẹ̀ dá láàárẹ̀ nígbà tó ṣe níbi tó ṣe lọ́hùn, lẹ́ni tí ìṣẹ̀lẹ̀tọ̀ rẹ̀ ó padà káàárẹ̀, ó kó bá ara rẹ̀, ó padà bá ẹ̀sìn jẹ́. Bẹ́ẹ̀ bákan náà ó ba àwùjọ ibi tó ti ń sẹ̀mí nì náà, ó tún padà bá àwùjọ nìjẹ́. Kọ́dà ó lè fa sábàbí èyí tó jẹ́ pé Ọlọ́run yóò fi ní kí Ìjàkálẹ̀ àárẹ̀ kó ṣẹlẹ̀, àbí káwọn nǹkan ńlá bíi kọ́lọ̀ ń sọ omi kalẹ̀ nínú sánmà, bẹ́ẹ̀ bákan náà kó sì tún máa rọ̀ nínú lẹ́lẹ̀, léyìí tí wọ́n máa jẹ́ ìbáwí níbi tí wọ́n bá ti ń ṣe ìwà tí ọ̀dà. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallam sọ fún wa wípé ìbàjẹ́ ò ní gbalẹ̀ nínú ìlú kan léyìí tó jẹ́ wípé yóò fún ká, yóò kálé, yóò kako, àyàfi kí n ti ń jẹ́ àárẹ̀ èyí tó jẹ́ wípé yóò kálé yóò kako, òun náà yóò padà ṣẹlẹ̀ nírú ìlú bẹ́ẹ̀. Ẹni pé gbogbo ìlú tí ìbàjẹ́ bá ti gbalẹ̀, Ọlọ́run wa gbé àwọn àárẹ̀ kan kalẹ̀ léyìí tó jẹ́ pé yóò gbalẹ̀ láàrin ìlú yẹn, léyìí tí ó máa jẹ́ ìjìyà fún ẹni tí wọ́n ń ṣe nì, léyìí tó jẹ́ pé kò ṣẹlẹ̀ sí àwọn ẹni tí wọ́n ti ṣíwájú wọn rí. Innal hayata al-mu'asira, bí a bá wo inú ìgbésí ayé tá a ṣẹ̀ṣẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú gbogbo àwọn irinṣẹ́ tá ń lò bíi àwọn fóònù Android tí ń bẹ lọ́dọ̀ wa, a fẹ́ lo Facebook, a fẹ́ lo WhatsApp, TikTok àti gbogbo àwọn tá ń lò wọ̀nyí, a rí i pé látara àwọn nǹkan wọ̀nyí náà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn lónìí wọ́n ti di ẹni tí ó yapa kúrò lórí ìlànà tọlọ́hun, nítorí pé àwọn nǹkan tá ń lò wọ̀nyí, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni àwọn nǹkan wọ̀nyí ti ń kọ́ wa, ṣùgbọ́n èyí tó fi pọ̀jù lára àwọn ẹ̀kọ́ yẹn òun náà ni ìṣẹ́rí kúrò lórí ìlànà tọlọ́hun fáwọn ẹni tí wọ́n bá dún mímọ́ rẹ̀. Ìṣẹ́rí kúrò lójú ọ̀nà tí Ọlọ́hun yóò sọ ìwà àbàjẹ́ ọsọ di tó rọrùn káàkiri. Ó wá jẹ́ kí a gbàgbé pé Ọlọ́run bá tí ó ṣẹ̀dá ayé, ó fi àwọn àlà kan ó fi kalẹ̀ síbẹ̀. A rí wípé àwọn nǹkan wọ̀nyí ó ní da'ati ba'da adh-dhukuri wal-inath, ó pe apá kan nínú àwọn ọkùnrin àti àwọn obìnrin ila al-gharqi fi mustanqa'i ar-radhila, ìpè kí wọ́n tẹ̀rì sí ẹni tí ń jẹ́ ìyẹpẹrẹ, ìwà tí ó da, ìwà àlùfàṣà, léyìí tó sì jẹ́ wípé wọn ò tají níbi àwọn nǹkan wọ̀nyí. Ìdán ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ó yẹ kí a kóra wa ní ìjánu kúrò níbi gbogbo àwọn ìlànà wọ̀nyí, ká dún mímọ́ ìlànà ti Ọlọ́run qabla al-fadiha, síwájú kí ìtìjú tó dé, fi dunya wal akhirah, láyé tá ń bẹ yìí àbí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Bẹ́ẹ̀ bákan náà, ó dọwọ́ gbogbo tí ń jẹ́ obìnrin, káwọn náà kí wọ́n bẹ̀rù Ọlọ́run, kí wọ́n tẹ́ àwọn ọkọ wọn lọ́rùn, kí wọ́n sọ àwọn ọkọ wọn dẹni tó jẹ́ pé wọ́n ní àmójúkúrò lára àwọn obìnrin èyí tí ń bẹ níta. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ọkùnrin náà, ó yẹ káwọn náà tọ́jú àwọn ìyàwó wọn, léyìí tó jẹ́ pé àwọn náà máa fi ní àmójúkúrò lára àwọn ọkùnrin èyí tí ń bẹ níta. Àwọn ẹni tó sì wà jẹ́ pé wọn ò tí ì láǹfààní láti fẹ́ ìyàwó, káwọn náà kí wọ́n máa bẹ Ọlọ́run kí Ọlọ́run sípayá àrísìkí rẹ̀ fún wọn, léyìí táwọn náà máa fi dẹni tí ó ní ìyàwó àbí tí wọ́n fi di ẹni tí yóò ní ọkọ. Asifatul khamisa, ẹ̀rí ìròyìn ẹlẹ́ẹ̀karùn-ún, ada'ul amana, òun náà ni gbàpamọ́ tí wọ́n bá gbé sí wa lọ́wọ́, báwo la ṣe fẹ́ gbé padà fún ẹni tó ní nǹkan. Wal wafa'u bil uhud, ìmú àdéhùn ṣẹ. Qala Allahu ta'ala, Ọlọ́run ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un, àwọn ẹni tó jẹ́ pé wọ́n a máa ṣọ́ àdéhùn wọn, gbàpamọ́ tí wọ́n bá gbé sí wọn lọ́wọ́ wọ́n a máa ṣọ́, wọn ò ní fẹ́ kí nǹkan kan kọ́kàn, básìkò bá tó wọn sì dá nǹkan ní nǹkan, wọn á dá a padà fún un. Al-amanatu, gbàpamọ́ tí ẹ rí yẹn, òun náà ni gbogbo ìwọ̀ kan wajaba ala al-insan, léyìí tó jẹ́ pé ó ṣe ọ̀rọ̀ yẹn fún ọmọ ẹ̀dá ènìyàn láti ṣọ́ àti láti lè dá a padà fún àwọn ẹni tí wọ́n ní nǹkan yẹn. Fa ibadatullahi ta'ala amana, ìjọsìn fún Ọlọ́run kákírun amana ni o láàrin ẹ̀dá sí Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa, amana ni. A gbọ́dọ̀ rí wípé à ń kírun sásìkò rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, ká dájọ́ láàrin àwọn ènìyàn amana ni.
Ká dájọ́ yẹn pẹ̀lú déédéé. Bẹ́ẹ̀ bákan náà wal wadhifa, ibi tó bá ti ń ṣiṣẹ́, àmánà ni. O ní láti ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ. Wal huquq zawjiyya, ẹ̀tọ́ láàrin lọ́kọ-láya, àmánà ni, gbàpamọ́ ni, a gbọ́dọ̀ ṣe é gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ti ṣe yẹ. Bẹ́ẹ̀ bákan náà wa tarbiyatil awlad, ká kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, a rí i pé eléyìí náà gbàpamọ́ ni, a gbọ́dọ̀ tọ́ wọn gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ. Wa raddil wadi'a, èyí tí wọ́n gbé pamọ́ sí wa lọ́wọ́ ká dá padà fẹ́ni tó ní nǹkan, eléyìí náà àmánà ni o, gbàpamọ́ ni. Bẹ́ẹ̀ bákan náà wal bay'i wash-shira, afẹ́ ta afẹ́ rà, eléyìí náà bákan náà àmánà ni. A gbọ́dọ̀ wá kí ni ṣẹ̀ríà Ìsìláàmù sọ nípa pa afẹ́ ta, báwo la ṣe ń tajà, báwo la ṣe ń rajà, irú ọjà wo la gbọ́dọ̀ tà, irú ọjà wo la ní tà, àwọn wo la fẹ́ tà fún. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àmánà ni, n tá gbọ́dọ̀ ṣe kí ni, n tá gbọ́dọ̀ wá mọ̀ nípa rẹ̀ ni. Wal asrar, bẹ́ẹ̀ bákan náà àwọn àṣírí tí wọ́n fi pamọ́ sí ọlọ́dọ̀, àmánà ni o, gbàpamọ́ ni. Máa torí ìjà tó bá ṣẹlẹ̀ láàrin yín kó tú àṣírí ni. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yóò padà bí wá nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ọlọ́run ní inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha. Ọlọ́run ní apáyín láṣẹ yìí pé kí ẹ dá ń tó bá jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, ẹ dá padà fún àwọn ẹni tí wọ́n ní o. Wa idha hakamtum, bẹ́ẹ̀ bá fẹ́ wá ṣe ìdájọ́ láàrin àwọn ènìyàn, ẹ gbọ́dọ̀ ṣe ìdájọ́ pẹ̀lú déédéé. Ẹ má torí pé bóyá ẹnìkan jẹ́ àbúrò yín, ẹ má torí pé bóyá ẹnìkan jẹ́ ará ilé yín, ẹ sì mọ̀ ipò ń lọ́jẹ̀bi kẹ́ ẹ wá gbàrè fún, ẹ má ṣe bẹ́ẹ̀. Dáadájú Ọlọ́run ọba, ọba oníkẹ́ni, ọba onídẹ̀ra ni. Eléyìí Ọlọ́run fi ń ṣe é lásọ̀ọ́lẹ̀ fún wa, wáàsí ni Ọlọ́run fi eléyìí tọ́lọ́run fi ń ṣe fún wa. Inna Allaha kana sami'an basira. Dáadájú Ọlọ́run taari ni ọba olùgbọ́ọ̀rọ̀ ni o, ọba olùríran ni. Ọgbọ́n tá ń sọ lọ́rọ̀ bẹ́ẹ̀ bákan náà ó sì rí ohun tí à ń ṣe níṣẹ́. Wal uhud, ẹ̀rí àdéhùn taawí ìwọ̀ kan ní léyìí tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ni a gbọ́dọ̀ pé. Ẹ̀wárí tó wá gbọngbọ́n níbi àwọn ìwọ̀ wọ̀nyí, òun náà ni èyí tí ń bẹ láàrin àwa ẹ̀dá sí Ọlọ́run. Ọlọ́run sọ fún wa yí pé ya ayyuhal ladhina amanu awfu bil uqudi. Ọlọ́run ní ẹ pé àdéhùn èyí tí ń bẹ láàrin èmi àti yín, ẹ pé èyí tí ń bẹ láàrin yín àti ẹ̀dá ẹlẹgbẹ́ yín, ẹ pé. Wa khalful uhud, ìmọ̀ jàmbá àdéhùn, alamatun min alamati nifaq, a rí pé àmì kan ni nínú àmì àwọn munafiki. Qala nabi sallam, Anabi wa Muhammad kẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ ọlọ́ba sọ wípé arba'un man kunna fi, nǹkan mẹ́rin kan bẹ ní tá a bá ti lè bá níbi nǹkan mẹ́rin, kana munafiqan, irú ẹni bẹ́ẹ̀ munafiki ni ní pambele. Wa man kanat fihi khaslatun minhunna, gbogbo ẹni tó bá ti lè níwà kan nínú àwọn ìwà náà, kanat fihi khaslatun minan nifaq, òun náà ti ní ìwà kan nínú àwọn àwa munafiki nìyẹn, tí ìdìgbà tí ó fi fi ìwà náà lẹ̀. Òun náà ni idha utumina khan, bí a bá gbé nǹkan sí i lọ́wọ́ pé bá wa tọ́jú ẹ̀, yọ jàǹbá ẹ̀. Bọ́ bá sọ̀rọ̀ yọ parọ́, bọ́ bá ṣàdéhùn kò ní mú àdéhùn ṣẹ. Bẹ́ẹ̀ bákan náà tíjà bá ṣẹlẹ̀ láàrin wọn àti ẹnì kejì rẹ̀, yọ balẹ̀ jẹ́, gbogbo ń tọ́jà ṣìírí ní ó tú síta. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni al-muhafazati ala salat, ìmọ̀ ṣọ́ ìrun wa, kákírun sásìkò rẹ̀. Ọlọ́run ní walladhina hum ala salawatihim yuhafidhun, àwọn tó jẹ́ pé wọ́n ń dún mímọ́ ìrun wọn, wọ́n ń ṣọ́ ní gbogbo ìgbà. Wal muhafazati ala salat, ìmọ̀ ṣọ́run táwí tani al-istimrar alayha, òun náà ní gbogbo ìgbà a gbọ́dọ̀ máa ṣèrántí ìrun. Wal mudawamati ala iqamatiha, a gbọ́dọ̀ dún mímọ́ ìmọ̀ gbé ìrun dúró fi waqtiha, lásìkò rẹ̀, pẹ̀lú ìṣọ́ àwọn májẹ̀mú rẹ̀ àti àwọn orígun rẹ̀, bẹ́ẹ̀ bákan náà àwọn ọ̀rọ̀ yẹn rẹ̀, bẹ́ẹ̀ bákan náà àwọn tí a fẹ́ nínú ìrun gbogbo rẹ̀ pátá, a gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó dùn mímọ́ rẹ̀. Ẹ wá rí gbogbo àwọn ìròyìn wọ̀nyí, as-saliha allati dhakaraha Allahu ta'ala, láwọn ìròyìn tó dáa èyí tọ́lọ́ ń sìn rántí rẹ̀ fún wa yìí nínú àwọn àyà alápọ̀nlé ìtaka yìí, kanat lil mu'minin, tí àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo náà ni àwọn ìròyìn o, min asbabi falahihim wa dukhulihim aljanna, látara rẹ̀ náà ni wọ́n fi dẹni re, Bẹ́ẹ̀ bákan náà, látara rẹ̀ náà ni wọ́n fi dẹni tí ó padà rí ọgbà àdẹ̀rà tí ń ṣe ọgbà àlìjánná wọ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Lọ́fàá dhakara Allahu ta'ala aljaza at-tayyib, Ọlọ́run bá ṣe ìrántí fún wa ẹ̀san èyí tí ó dáa fún gbogbo àwọn ẹni tí wọ́n bá gbá àwọn ìwà yìí tí wọ́n gbá mú, tí wọ́n fi ń ṣe ìwà hù, àbí gbogbo àwọn ẹni tí a bá bá àwọn ìròyìn tí a bá bá ní ọ̀dọ̀ wọn yìí pé ulaika humul warithun, àwọn náà làwọn ẹni tí wọ́n jogún, alladhina yarithuna al-firdaus, wọ́n jogún ọgbà àlìjánná firdaus, ibẹ̀ náà ni wọ́n sì máa ṣe kíni, ibẹ̀ náà ni wọ́n sì máa gbé lọ títí lọ. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, èmi àti yín, Ọlọ́run ṣe wá ní ọmọ ọgbà àlìjánná firdaus, kọ́lọ́n mọ́ ṣe wá ní ọmọ ọgbà ilé iná, kọ́lọ́n wá ṣe wá lẹ́ni tí yóò dùn mímọ́ àwọn ìròyìn tọ́lọ́run fi ròyìn àwọn mùmíní ìkáwa náà kí a bá lè jẹ́ ọ̀kan nínú wọn. Kí Ọlọ́run bá dákun kí ó ṣe ọgbà àlìjánná ní ibùgbé ẹnìkọ̀ọ̀kan wa. Ibà yìí tí a gbọ́ yìí, kọ́lọ́n jẹ́ kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر.